Ọlọ́run. Ó yá, ẹ̀yin tèmi, kí ló wá bò ó? Ó yá, ṣé wọ́n lè ka ké nínú ṣọ́ọ̀ṣì? Máa yàgbẹ́ nínú bọ́ọ̀sì. Ìwọ tẹ̀lé ní òfúròṣì. Ìwọ ló yẹ kọ́ wa. Ìwọ, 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 ìwọ. Ó yá, mo dàbí sójà. Góò ni mo gbọ́, mi ò gbọ́ kàn bọ́ tó bá gbọ́rin mi wọ̀n ní sọ fẹ́ kó tó sọ̀ kọ́ọ̀b. Wálé Tọ̀nà tó ń trend ọmọ no dolly. Mo dàbí Jùmọ̀kẹ́, mo ti ta búrẹ́dì wọn mọ́dẹ̀lì. Ṣé yẹ kó sọ fẹ́ pé sí ló bẹ̀rẹ̀ kọ́pra bọ́ tó bá fẹ́ mọyàn wọn ní sọ fẹ́ kó tó bọ́ bra. Èmi Mátì àwọn lomi nìbí opera. Wálé Tọ̀nà always call me ultra. Ìyá DJ fún ọjọ́ ròndọ̀. Hey! Let me see your hands up. Hey! Hold on. Listen. Hey! Address. Hey! Wálé Tọ̀nà. Ow. Àjọlá Jésù, àjọlá òun ọmọ, àwọn mà ní yọ́dẹ̀, Ọlọ́run kọ́ mọ̀, we balling on the ballers, shutting on the corners, anywhere tẹ bá ti gbọ́ Wálé Tọ̀nà, sídà kẹdúró ọ̀kẹ́ ẹ̀yà, ẹdúró ọ̀kẹ́ ẹ̀yà, fáyà fáyà ó yẹ ẹ̀yà, ẹdúró ọ̀kẹ́ ìsídà kẹdúró ọ̀kẹ́ ẹ̀yà, ẹdúró ọ̀kẹ́ ẹ̀yà, fáyà fáyà ó yẹ ẹ̀yà, ẹdúró ọ̀kẹ́ ẹ̀yà, àwọn gbádùn, ọ̀tá gbálẹ̀, ọ̀rọ̀ mi ládùn, ẹ má fẹnu gbálẹ̀, àwa lọ́ba, ẹ̀yin fún ọ̀gbálẹ̀, ó sọ fún mi pé máa ya níbi tá a bá ti dálẹ̀, ilé ayé, ilé asán, ọ̀rọ̀ nù mí, ń máa sọ, bílì yín, ń máa sọ, ₦5 lásán, àwọn fádà, designer làwọn fi ṣe fáṣọ, tẹ́báyà picture, àníìdí láti lò capture, 40 40 is 40, sọtì yours is something, civil flex all the front, àwọn lè ṣe é sí wọ́ọ̀kì, striker do the nothing, brother beat the bobby, anytime DJ play my song, shake your body. Àjọlá Jésù, àjọlá Muhammad, àwọn mà ní yọ́gẹ̀, Ọlọ́run gọ́mọ̀, we balling on the ballers, shutting on the corners, anywhere tẹ́ bá ti gbọ́ Wálé Tọ̀nà, síbẹ̀ ẹ̀dúró kẹyà, ẹ̀dúró ọ̀kẹ́yà, fáyà fáyà ó yẹ ẹ̀yà, ẹ̀dúró ọ̀kẹ́ síbẹ̀ ẹ̀dúró ọ̀kẹ́yà, ẹ̀dúró ọ̀kẹ́yà, fáyà fáyà ó yẹ ẹ̀yà, DJ calm down, calm down, calm down, calm down. Ẹ̀yin tèmi, kí ló happen? Ṣé ti jẹun lálẹ́ yìí? Tẹ́lẹ̀ bá ti jẹun kẹ́ ọ́dà oúnjẹ. Ó yá, ṣé wọlé kàkẹ́ nínú ṣọ́ọ̀ṣì? Máa yàgbẹ́ nínú pọ́ọ̀sì. Ìwọ tẹ̀lé ní òfúrọ́ọ̀sì. Ìwọ ló yẹ ká wá pè é. DJ, let's go. Hey, hey, oh, make some noise! Hey, hey, listen, hey, hey, yeah, see, yeah, ṣé wọlé kàkẹ́ nínú ṣọ́ọ̀ṣì? Máa yàgbẹ́ nínú pọ́ọ̀sì. Ìwọ tẹ̀lé ní òfúrọ́ọ̀sì. Ìwọ ló yẹ kó máa pè ní olóòsì. Ṣé lè kọrin òkú kó feature Jésì? Àbí kí fún ẹ 30 million tó rò lazy? Kọ́mì ẹ̀rọ sí account fún mi. Wọ́n lè bá mi ṣiṣẹ́ so tell me now. Are you crazy? Ṣé lè mú Ricardo kó sọ́ di mọ́ọ̀kì ni? Àbò tí rọ́mọ náà ju tú tó kọ̀ mọ́ọ̀kì ni? Ṣé lè ẹ̀rọ ló sẹ̀ mọ́ pẹ̀lú fọ́ọ̀kì ni? Àbò tún lè ya tattoo pẹ̀lú ṣọ́ọ̀kì ni? Ṣé lè ẹ̀bà mú láyọ̀ kó sọ́ di pẹ́ẹ̀kì ni? Àbò lè pẹ́kú pẹ̀lú mosquito net ni? Ṣé lè fi iPhone fọ́ blue shirt ni? Nínú kó ṣe lè máa wá lùtò lẹ̀? Small doctor tó bá lọ bójá gbò. Ẹ̀yin èèyàn ṣe lè ṣe prank fún Jésù ni? Títí àjà ṣe lè ṣe tàbí fún sí ni? Rárá. Ṣètìlọ́ lọ́wọ́ kan tó ṣe DJ. Àbẹ̀tìrí afọ́jú tó ṣe VJ. Mọ́mí mi, abẹ́bíjọba tó ránkì. Abọ́lé dáàbò sórin African Queen. Ṣe lè sí ikú kí sùn kó lè má gbọ́ mi sí. Àbí kò sí jẹnẹrétọ̀ yìí kò máa rán mi sí. Ẹ̀jẹ̀ ṣe lọ jáde fún máa rap ni. Ẹni tó jọ ṣe lè lo parasiam. Ẹ̀jẹ̀ ṣe lè fídíò ṣe lè ṣe kọ́ra. Bí kò lóyún mix mélòó mélòó. Big money ìjọba bí church iná pẹ́lá ni. Abọ́lé deposit owó kò má gbà tẹ́lá ni. Sound City ṣẹlẹ̀ ẹ̀ bá ṣe blue film ni. Àti kiri bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ló tún sí mi. Jìnnà ìwà àbàrùsí kàbí fún ẹ̀bọ̀. That's versatility. Ṣẹlẹ̀ ẹ̀ bá bá pa ńlá nínú Sanji. Ẹni ọlọ́ba pàṣẹ ní ẹ̀ka sáàdì. Ṣẹlẹ̀ yẹ ká mi àwọn fárí ẹ̀. Who you am? Ṣẹlẹ̀ fi irun kọ́rọ̀ dé bèlò ṣe kílò yìí. Tàbí àlàó ṣẹlẹ̀ fi tún àwílò yìí. Dádì mi pẹ̀lú ṣe sí ṣé wọ́n mọ́ra ni. Fíù ṣe lè ṣe ìwé sáǹdẹ̀ bọ́ra ni. Olúwa ṣẹlẹ̀ ẹ bá ṣe mistake ṣá. Abẹ́lẹ̀ kí ọba lẹ́gùn sí pẹ̀lú ṣèṣà. Ṣẹlẹ̀ ṣé ìrun abíyá pẹ̀lú rẹ̀ṣà. Àgọ́ lè sọ pé lílu èèwọ̀ àgọ́ fèṣà. Can you ever go upstairs Ṣúlù sọ́kòwé. Ẹ̀rọ ìyá Òṣogbo ṣe lè sọ fún kókàwé. Ṣe lè gbóòórùn aṣèwí pẹ̀lẹ́ tí ẹ̀. Àbó lè sanwó fọlọ́kadà pẹ̀lẹ́ tí ẹ̀. Because you get car, tell no fit buy motor two ni.